Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó yá sọ pé ẹ̀gbá dé. Ibẹ̀ lọ́la àjú ti ṣe. Ẹ̀gbá dé. Ibẹ̀ lọ́la àjú ti ṣe. Ọmọ ẹ̀gbá ló láyé. Ẹ̀kí la fi kù. Ẹ̀gbá dé. Ibẹ̀ lọ́la àjú ti ṣe. Owó ní ìṣàbí lọ́mọ. Ẹ̀gbá dé. Ibẹ̀ lọ́la àjú ti ṣe. Níbikíbi tó bá wà kọ́ yẹ kó wà lókè o. Òní dúró mi, òní dúró mi, òní dúró mi, òní dúró mi, òní dúró mi. Ṣẹ́gun Johnson ní sàbí làwọn dúró. Ìpàdé ìgbé ó kí ó lọ. Òní dúró, ẹ̀mí ti bẹ̀ níbẹ̀, ènìyàn lábẹ́ níbẹ̀. Adéníyì Johnson ó bẹ̀ níbí. Òní dúró, nítorí ọ̀la, òní láti ká, kẹ́mi kọ́lé dé. Sọ̀rọ̀ sókè, òní dúró, ìjẹ̀bú bẹ́ẹ̀ nígbà òní dúró, òní dúró, ó láyé, ó lọ́run, bàbá wa, ọ̀rẹ́ wa, ó dúró tán, ó dúró tán, ó dúró tán, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun. Ìjọsìn ló sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Alákejì ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó yẹ sọ pé ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ padà. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìṣàbí ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Láti ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ní sọ pé
Níbikíbi tó bá wà, kọ́ yẹ kó wà lókè o. Òní dúró mi, òní dúró mi, òní dúró mi, òní dúró mi, òní dúró mi. Ṣẹ́gun Johnson ní sàbí làwọn dúró. Ìpàdé ìgbé ó kí ó lọ. Òní dúró, ẹ̀mí ti bẹ̀ níbẹ̀, ènìyàn lábẹ́ níbẹ̀. Adéníyì Johnson ó bẹ̀ níbí. Òní dúró, nítorí ọ̀la, òní láti ká, kẹ́mi kọ́lé dé. Sọ̀rọ̀ sókè, òní dúró, ìjẹ̀bú bẹ́ẹ̀ nígbà òní dúró, òní dúró, ó láyé, ó lọ́run, bàbá wa, ọ̀rẹ́ wa, ó dúró tán, ó dúró tán, ó dúró tán, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣeun.
Ìjọsìn ló sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Alákejì ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó yẹ sọ pé ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ padà. Ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìṣàbí ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Láti ìgbà yìí lọ́la ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ní sọ pé President General. Wọ́n ní lórí òkè yìí pẹ̀tẹ́lẹ̀.
Láti olórí oníbi sọ pé bísí láì mo ti dé, mo ti dé. Àwọn mi láti lọ́sọ̀wọ́ ẹ̀. Oníbísí mi láì mo ti dé, mo ti dé. Lọ́sọ̀wọ́ ẹ̀. Láti oníbi tí wọ́n tó ń sọ̀rọ̀ gbọ̀ngàn. Oníbi sọ pé àlàó mọ́ àmì, àlàó mọ́ àmì. Èrò bá mi bá lé ní méjì, bá mi kí lé bí pé. Àlàó mọ́ àmì, àlàó mọ́ àmì. Oníṣẹ́ Nítorí àwọn ìṣòro àlàó mọ́ àmì. Àlàó mọ́ àmì. Láti ṣàdúrà láìlá ìlànà òfòló ìjọba ìjọba jẹ́ láìlá ìlànà òfòló. Èrò bá mi kí bí ọdún ọmọdé bá jọ. Ọmọdé bá jọ súnmọ́ mi níbi ìtẹ̀lẹ̀ ló ń sọ wá. Adébánjọ máa tó ń bí lòun. Adébánjọ láìlá ìlànà òfòló ìjọba ìjọba jẹ́ láìlá ìlànà òfòló. Yorùbá mi kí Fẹ́mi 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 ló ń sọ owó. Yorùbá ti kù látọjọ́ tó ti kú fẹ́mi. Ojú àfẹ́rẹ́ rẹ̀, ó ní sọ pé ó ṣe ọ̀nà mọ́ ojú mi já. Ó yá ṣẹ́wó súnmọ́ rí. Adébàjọ́ tó wá sanwó ìfẹ́ mi ló ń sanwó ẹ̀. Ìyọ̀nà àti ìfù tí mo rí. Fẹ́mi ló ń bó ká. Adébàjọ́ sanwó ẹ̀. Ó ní ó ṣe ọ̀làwọ̀ ojú mi já. Èrò bá mi kí Adébàjọ́ sọ́mọ́ mi rí. Ṣẹ́wó wá sanwó ẹ̀. Ìgbà kan làwọn sọ̀rọ̀ mọ́tò. Fẹ́mi ló sanwó láti fàdé ní méjì débi pé. Orí ìgbà kan làwọn máa ń jàjẹ́ kù. Oní kò fẹ́rẹ̀ wá sọ́tà lẹ́nu. Fẹ́rẹ̀ wá sọ́tà lẹ́nu. Kò fẹ́rẹ̀ wá sọ́tà lẹ́nu. Fẹ́rẹ̀ wá orí ìgbà kan, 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 ìgbà kan. Orí adé bíi pé lónìí, ẹ ò tí ì rí ìkankan o, ẹ ò tí ì rí. Èrò bá mi kí Fẹ́mi ló sanwó ẹ̀. Èèyàn láti ìfù tí mo ní, Fẹ́mi ló gbó ká. Wọ́n ò tí ì rí ìkankan o. Fẹ́mi ló sanwó ẹ̀. Jẹ́ kó pọ̀ wọ́n tí ì rí ìkankan o. Oyè kò ní ojú olókùn mi tán. Èèyàn láti fún tí mo rí ẹ bá mi kí Fẹ́mi. Orí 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 mọ́. Orí kò sọ̀rọ̀ kókó bí o ṣe sọ̀rọ̀ tó lẹ́yìn náà. Àmì òkú ọmọ ní ọjọ́ òkú àmì òkú. Ojú olókùn mi tán. Adébàjọ́ fẹ́ sanwó ẹ̀. Fẹ́mi ló sanwó ẹ̀. Orí àwọn orí orí tán. Ó sọ̀rọ̀ kókó bí o ṣe sọ̀rọ̀ tó lẹ́yìn náà. Fẹ́mi ti dé, àwọn ní ojú òkú rẹ̀. Àmì o. Ó yá débi pé gbóhùn sókè kó sọ pé kálukú ló ní tiẹ̀ lára. Orí àgbà Fẹ́mi ló sọ ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.